Ọmọ ọmọ ẹgbẹ́ pátápátá. Àwọn ló gbé wọn délé yìí ní ọ̀tá yìí. On the 23 of December. Ajá làwọn láti gbé ṣeré lọ́wọ́lọ́wọ́.
Up Atan.
Progress.
Up Atan.
Progress.
Ní báyìí, àṣẹ ti wá látòkè. Á pè bàbá wa,
Honorable
ọ̀gá wa tí wọ́n jẹ́ zonal chairman.
Zonal chairman.
Bàbá Abdul Hakimi, ẹ dákun. Àwọn lára ètò tó kàn ní pé ẹ̀yin lè máa bá wa sọ̀rọ̀.
Yeah, welcome address from our zonal chairman.
Mo máa ń fọ́n nu. Àmọ́ bàbá ò tún gbọ́dọ̀ sọ̀rọ̀. Kọ́mọ náà tún wá lòun fẹ́ sọ kankan. So tí ọmọ bá sọ̀rọ̀, kí bàbá fi àṣẹ àgbàlagbà kí bàbá fi kalẹ̀.
Ọ́fíìsì.
Á pè bàbá wa Abdulhakeem. Kí bàbá wa kí wọ́n wá bá ní sọ̀rọ̀ ní ṣókí, torí pé kò ọ̀rọ̀ yìí ò lè jẹ́ ìmọ̀ fún wa. Ọgbọ́n tẹ fi ń tù wá, tẹ fi ń kó wa jọ, mo gbé fún làákà yín o. Torí ẹ̀ tó bá pè ní Abdulhakeem, Abdulhakimi, orúkọ Ọlọ́run lẹ́ ń jẹ́.
Orúkọ ńlá.
Ọlọ́run ba ló ní mímọ̀ ní gbogbo nǹkan, ló mọ gbogbo nǹkan pátápátá.
Bó ṣe rí nìyẹn.
So inú orúkọ rẹ̀ ní ẹ̀yìn inú kan nínú orúkọ Ọlọ́run lẹ́yìn ń jẹ́.
Olúwa o.
A ṣe bẹ́ẹ̀, á pè yín bàbá Abdulhakimi kẹ́ wá bá ní sọ̀rọ̀ ní ṣókí.
Please put your hands together.
Ẹ jákun, ẹ jẹ́ ká pa àtẹ́wọ́ tó ilẹ̀ bí ọ̀rọ̀ àròjò fún bàbá wa.
As we want to invite quickly our zonal chairman, Mr. Akim.
Mo máa ń Mo máa ń gbé fún làákà yín gan.
Put your hands together. Atan.
Ẹ jẹ́ ká dìde fún àwọn tí Ẹ jẹ́ ká fi àkànlé gbé wọn dé bíbá ìkan lè bá wa sọ̀rọ̀.
Dìde, dìde, ó rò pé bàbá.
Up Atan!
Progress.
Up Atan!
Progress.
Progress!
Up Atan.
Thank you very much.
Up Atan.
Progress.
Up Atan.
Progress.
Progress.
Up Atan.
Mi ní rí ọ̀pọ̀pọ̀ tí fẹ́ sọ mí báyìí lénìí torí èní ọjọ́ ẹ̀yẹ wa ni. Àwa ló ní nǹkan, èmi gan náà mo ní nǹkan ni mí. Ṣùgbọ́n tó bá ní ká sọ̀rọ̀, àwọn ọ̀gá wa wájú tiwa náà. Torí ìdí ni pé tó bá rí wa lọ́mọdé, tó bá rán wa ṣẹ́ pé ẹ lọ ṣiṣẹ́, kò míì pé bóyá gbogbo agbára yẹn ti tán síbẹ̀ nìyẹn. Àwa náà ní àwọn kan tá à ń ṣe yẹsà yẹsà fún. Bẹ́ẹ̀ ṣe ń rí wa tẹ́jẹ́ àtajáde dùnú fún yín, làwa náà wà àwọn kan lókè tí wọ́n jáde dùnú fún wa. Àrídùnnú gbogbo àwọn onídìí ìbànújẹ́ o.
Àmín.
Lákọ̀ọ́kọ́ náà, mo kí gbogbo ẹgbẹ́ pọ́pàṣẹ lápapọ̀ torí ibi tèmi náà ti jáde nìyẹn kẹ́tọ́ rán mi lọ sókè lọ́hùn. Ibi tá a fi àdàgbà ètò rọ̀ sí la fi sáwọn kan lọ́wọ́ pé yá ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀. Inú wa náà dẹ̀ dùn yín pé ẹni tí ó dilé mú tá a fi kúrò ńbẹ̀ náà, òun náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ bá pàtẹ́wọ́ fún un.
Put your hands together.
Torí ìdí ni pé ní pọ́pàṣẹ, nǹkan tí mi ṣe máa ń dùn ní pé gbogbo ibi tí a bá dé lọ́ máa mọ̀ yín pé ọmọ pọ́pàṣẹ wọ̀ bẹ̀. Nínú àwọn, ẹ jẹ́ kí n lo àṣà ọmọ ìgboro torí ẹ mọ̀ pé àdàlú àdàpọ̀ náà ní gbogbo ẹ̀ náà.
Bẹ́ẹ̀ náà ni.
Wọ́n á ní ibi tá a bá dé nínú ayé, tá a bá wọnú ayé, kò sí náà tí mo wọ́n pàṣẹ. Kì í dẹ̀ ṣàwa náà, Ọlọ́run ni. Ọlọ́run tó wá fi wá síbẹ̀ kò ní lé wa kúrò bẹ́ẹ̀ o.
Àmín.
Lábẹ́ àkóso bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n fi àwọn ni wọ́n wà ń bẹ̀ lánàá, àwọn lọ́dẹ̀ sì wà ń bẹ̀ lénìí, àwọn lọ́dẹ̀ sì ní ká mọ̀ wà ń bẹ̀ títí láéláé náà. Àwọn ni wọ́n fi àdàgbà ètò rọ̀ fún èmi kí n tó wá di zonal chairman ní Etí Ọ̀sà. Ẹ bá pàtẹ́wọ́ fún àbá wa Alhaji Tílọpẹ́ Yusuf.
Pàtẹ́wọ́ fún bàbá.
Àwọn ni bàbá tí ẹ abiyamọ ni wọ́n tó máa ń pọn ọmọ tó ń fẹ́ kọ́ ọmọ jábọ́. Àti dé zonal chairman Akeem ní òkè lọ́hùn náà kò ṣẹ̀yìn wọn. Ẹ bá fún un látẹ̀wọ́ lẹ́ẹ̀kan.
Pàtẹ́wọ́.
Torí ìdí ni pé tí bàbá tó bá lójú nú, tó bá ń wòye bí ọmọdé ṣe máa ń ṣe wípé ọmọdé yóò dà yín pé tá a bá fi sípò báyìí, òun náà á gbìyànjú. Àwọn ni wọ́n ṣe atọ́kùn táyé di zonal chairman láti ara pọ́pàṣẹ.
The zonal chairman gbogbo etí ọ̀sán lápapọ̀, ẹ bá pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí i. Up pattern.
Progress.
Progress.
Up pattern.
Ẹ jẹ́ kí n padà sílé. Mo kí gbogbo ọgọ́gọ́ up and sẹ̀, a kú ọdún ẹ̀ ní o.
Yes, sir.
Àṣeyíṣẹ́ mi o.
Àmín.
Ọlọ́run ní fi iléeṣẹ́ àṣemọ́ o.
Àmín.
Èyí tá a ti bẹ̀rẹ̀ yìí, a ti bẹ̀rẹ̀ náà nìyẹn, kò ní dúró síbẹ̀.
Àmín.
Kò dẹ̀ ní takú síbẹ̀.
Àmín.
Nǹkan tó ń dùn mọ́ ogun wa nù kò ní dìbàjẹ́.
Àmín.
Bá a ṣe ń wà, Ọlọ́run á máa fún wa wà.
Àmín.
Bá a ṣe ń rìn, Ọlọ́run á máa fún wa rìn.
Àmín.
Ọjọ́ tí òkú bá wa mẹ̀jẹ̀ àní sínlé.
Àmín.
Ọjọ́ tó kù bá wa mẹ̀jẹ̀ àní wà títí ìjọ náà.
Àmín.
Ògún ò ní fẹ́ jẹ́ wa dọ́wọ́ o.
Àmín.
A máa lọ rí, a máa bọ̀ rí o.
Àmín.
A kú ọdún, a kún ìyèdún o.
Yes, o.
Ọlọ́run ní fi iléeṣẹ́ àṣemọ́ fún gbogbo wa.
Àmín.
Ọ̀pọ̀ ìlànà máa ṣe láyé o.
Àmín o.
Ẹ jẹ́ kí n sì dá dúró báyìí náà. Up pattern.
Progress.
Progress.
Up pattern. Put your hands together for the zonal chairman.
Ẹ dákun, ẹ jẹ́ ká pa àtẹ́wọ́ tó rinlẹ̀ bí ọ̀wàrà òjò fún bàbá wa Alhaji Abdul Hakimi.
Put your hands together. Jẹ́ kó ní meaning. Àtẹ́wọ́ yẹn jẹ́ kó dáadáa.
Ẹni tí wọ́n bá pè ní Hakim, ẹni náà gbọ́dọ̀ ní làákàyè, kó dẹ̀ máa pé ó ṣe máa tukọ̀ gbogbo nǹkan.
Of course.
Àní tó bá fi mẹ́yàn tó lè kóró àwa ìjọ. Ee.
Kò easy.
Ah.
Kò easy.
Àwọn bàbá káàdì lọ́mọ táwọn fojú wọn rí àti pé owó. Bákan náà, bàbá wa, àwọn kan ní erin òkì ń fọn kọ́mọ rẹ fọn. Erin aládàáni kan jẹ. Tí erin tó bá jẹ́rin dáadáa, akọ ní kọ́mọ àwọn kọ́kọ́ fọn náà.
Tó bá fọn tán, Kó náà ṣe wàhálà.
Bàbá wa fi erin tó wá jẹ́ àgbàlagbà erin, yóò wá fi fífọn tiẹ̀, yóò wá fi káṣẹ gbogbo fífọn lẹ̀.
Wọ́n fi crown ẹ̀ náà, bó ṣe wà nìyẹn. Bó ṣe wà nìyẹn.
A ṣe bẹ́ẹ̀, á pe bàbá wa. Àwọn tí wọ́n lo ibì kan kù tí wọ́n bá bẹ̀ jẹ́. Torí bẹ́ẹ̀ ẹlòmíín bẹ tẹ́ pé tó bá fẹ́ dìde lórí àga, yóò wá kàn só mọ́.
Ó máa bàjẹ́ ni.
Ní àbáyé ti kàn Ọlọ́run o.
Anybody tó bá jókòó sí báyìí díẹ̀ bàjẹ́ ni. Ah.
Ní àbáyé ti kàn só má ga, gbogbo ẹni ó bá jókòó ń bẹ̀, ìrì ọmọ ṣẹ̀jẹ̀ ni.
Astaghfirullah.
Bàbá wa jókòó lórí àga, wọ́n tága ṣe, wọn kàn só mọ́.
Ọ̀kan mọ ọ̀dẹ̀ gbága lọlé.
Wọn tún wá gbàgà lọlé. Olórí ibú kan nínú àwọn olóṣèlú wa, ó tún gbọ́ pàṣẹ lọlé.
Ó gbé lọlé ni. Onítọ́ba mi bá fẹ́ jẹ kán lọ́ra mi.
Ọlọ́run dáhùn èèyàn.
Ó lágbára.
So bàbá wa tí wọ́n jókòó lórí àga.
Very important person here.
Wọ́n wá dìde ń bẹ̀, wọ́n ní, "Ah, ìwọ jókòó ń bẹ̀." Wọ́n tún wá kàn só má ga.
Ọ̀kan mọ.
Wọ́n tún wá ń fún bàbá yìí, wọ́n tún wá ń fún ẹ tó wá jẹ́ zonal chairman wa ní ọgbọ́n, ìmọ̀ àtòyè.
Fún support, everything.
Wọ́n tún wá support ẹ̀ morally, financially, gbogbo nǹkan pátápátá fi support wọn. Ọlọ́run ò máa bá wa support tẹ̀yìn náà.
Àmín.
Ọlọ́run tó support Yusufu níjọ́ kínní àná, tó ní orúkọ tẹ̀ ń jẹ́. Èèyàn gbọ́dọ̀ jẹ́ Yusufu kí ó tún mọ̀ ṣe wọ́nranwọ̀nran. Ẹni ó bá jẹ́ Yusufu tí bá ń ṣe wọ́nranwọ̀nran, ẹ wo dáadáa, ó yá orúkọ jẹ́ ni.
Deliverance.
Kódà orúkọ tí bàbá ń jẹ́ ètò ọba mọ àwọn àfa dáadáa, wọ́n bá kan Súrátù Yusufu fún ọ.
Oh my God.
Ó ń tẹ́tí lẹ̀ pọ̀.
Wà ó fẹ́ dàfà ni.
Wàláì, wọn gbọ́dọ̀ mọ́ fẹ́ràn yẹn. Wàláì ìtàláì sùnmọ́ bìláì. Bàbá wa mùíbà tó wà lára yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé.
Àmín.
Ọlá àwọn tó ní tá ń lò.
Àmín.
Ọlá tá a ti fẹnu kàn ká tó jáde, ìwọ ló mọ̀, ọkàn ẹ̀ dọ̀tí.
Àdúrà ni, àdúrà la fẹnu kan.
Á pè bàbá wa Alhaji Títílọpẹ́ Yusuf.
Please put your hands together as we call the Alhaji Títílọpẹ́ Yusuf.
Ẹ dákun, bàbá yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká dìde ká pàtẹ́wọ́ fún wọn.
Dìde lórí ẹsẹ̀ rẹ, dìde.
Àwọn bàbá tí à ń jẹ àlùbáríkà wọn, bàbá tá à ń fi ọlá wọn mí nìyẹn.
Dìde.
Bàbá, ẹ ní weak o.
Àmín.
Ẹ ní stroke o.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣubú dànù.
Àmín.
Ọlọ́run o, àwọn tí ó wàá da tiwọn ní, Ọlọ́run ò ní jẹ́ dàlù yìí.
Àmín.
Ọlá àwọn tó ní tá ń lò.
Àmín.
Bàbá.
You're welcome, sir.
Up ata.
Progress.
Atan.
Progress.
Progress.
Up pattern.
We thank God, a dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run,
Olúwa ṣeun.
for give us the opportunity to come here today and stand up on our feet láti witness n tó ń ṣẹlẹ̀ ní Pump and Sell lónìí.
lónìí.
Inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún. Kí ló fà á ni pé ńgbà mí ń bẹ tí èèyàn bá bá nǹkan bí ò bá ti ṣe lérò, inú ẹ̀ á tó wá dùn kọjá yìí. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
A ṣe ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọpẹ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kó pàdé ìbànújẹ́.
Àmín.
Mo fi àsìkò yìí kí gbogbo ẹgbẹ́ Pump and Sell pátápátá. Mo kí olórí wa níbi tó ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ lórí chairman wa tí ó máa ń jẹ́ aṣíwájú ibì kan.
Tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ rẹ̀, ìyẹn Mr. Káyọ̀dé, tí mo bá ṣe mistake.
Ẹ ṣe mistake, sir.
So lẹ́yìn yẹn, mo kí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ pátápátá ní Pump and Shell.
Ẹ ṣé, bàbá.
Àpadà sí ibú, Ọlọ́run ò ní jẹ́ kó bá yín.
Àmín.
Àpẹẹrẹ tí a rí lónìí náà ni pé tó jẹ́ kẹ́nu wo dùn ni pé béèyàn bá dérú ibi tí a wà yìí, inú rẹ̀ máa dùn. Kí ni ó jẹ́ kí inú ẹ̀ ó dùn ni pé a ti rí àpẹẹrẹ ìfẹ́. So àpẹẹrẹ ìfẹ́ tá a rí lára yíyan ló wá jẹ́ kí inú wa ó dùn kọjá àyè ju bí ó ti ṣe yẹ lọ, torí pé níbi tí ò bá sí ìfẹ́, a ní rí gbogbo yín pé kẹ́ ẹ jòkó báyìí, ẹ wá jòkó, ẹ̀ ń wùyàn ẹ bí ayé ń bá ń jẹ́ ayé tí Ọlọ́run bẹ ní òkè ọ̀run, tó jẹ́ pé òun ló dá ilẹ̀, ló dá sánmà, ló dá àwọn èèyàn tí à ń bẹ lórí ẹ̀. Àpadà sí ibú, Ọlọ́run ò ní jẹ́ kó tọ́ sí i.
Àmín.
Torí pé n tó jẹ́ kó rí báyìí lónìí tí mo ṣe ń ṣàdúrà fún ẹ̀yin ọmọ ẹgbẹ́, gbogbo bí aṣíwájú bó ti wò ó lè nílàákàyè, bó ti wò ó lè gbọ́ tó, tó mọ nǹkan ṣe tó, táwọn ọmọ ẹgbẹ́ ò bá sí lẹ́yìn ẹ̀, kò lè rí nǹkan kan ṣe. Inú àṣeyọrí tí ó ń ṣẹlẹ̀ lónìí yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dúró ti chairman yín. Àpadà sí ibú, Ọlọ́run ò ní jẹ́ kó kàn yín.
Àmín.
So mo wá rọ̀ yín, ìfẹ́ tó wà ní Pump and Shell, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kó ṣe kí ni?
Kó má bàjẹ́.
Ẹ má jẹ́ kó bàjẹ́. Ẹ túbọ̀ máa tún ṣe, torí pé ìrí tá a rí yín lónìí, a fi yín ṣe àríkọ́ṣe, a fi yín ṣe àríkọ́gbọ́n, torí pé àríkọ́ṣe àti àríkọ́gbọ́n ó yàtọ̀ fúnra wọn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bàbá.
Àríkọ́ṣe ó máa ń dáa púpọ̀ jù. Bẹ́ẹ̀ ti jòkó lóyìn, tí wèrè bá débí, á wo ìjòkó yíyìn pé yẹ bó ti yẹ kọ́ ọmọlúwàbí wà lélẹ́yìí.
Wà.
So ìfẹ́ náà, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú.
Àmín.
A máa tẹ̀síwájú ni.
Àmín.
Mo wá fi àsìkò yìí gba àdúrà fún yín pé n tẹ́ ń ṣe lónìí, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ àṣemọ́.
Àmín.
Ọdọọdún ọdọọdún ní sápé rúwé. Ẹ máa tẹ̀síwájú ni.
Àmín.
Ọdọọdún lẹ́wàá máa ń wà, a máa rí yín bá lágbára Ọlọ́run. So ọ̀pọ̀ ọdún láyé, Ọlọ́run ó jẹ́ ká ẹ ṣe ọ̀pọ̀ ọdún láyé, láàyè lálàáfíà ara.
Àmín. Àmín.
So eléyìí, Ọlọ́run ò ní fi ṣe àṣemọ́.
Àmín.
Ẹ rí i pé ńgbà tí sona chairman wa tí ó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó sọ pé Títílọpẹ́ ló fi ló kúrò lérí àga tó ń jókòó síbẹ̀. Ọlọ́run ọba kó ṣàánú wa. Ara nǹkan tí mò ń sọ nìyẹn. Ọlọ́gbọ́n pọ̀npọ̀n pàṣẹ gan. Bóyá ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ jòkó ń bẹ̀ yẹn, bóyá ẹ lè mà mí, bóyá ẹ mà mí, àbí mo believe pé nú yín bẹ́ẹ̀ ẹ máa mà mí pé mo ti ṣe sọ́nà chairman kó tó di pé Mr. Akeem Taoreed débẹ̀. Bẹ́ẹ̀ tí Yorùbá ní ọgbọ́n anúlejò máa ń lò, ojú anúlejò máa ń lò, sọ́rí. Ẹ̀ ń gbà tí a wà lérí sọ́nà chairman, bí àgbàlagbà bá wà tó bá bí ọmọ, tó bímọ méjì, mẹ́ta, mẹ́rin, tágbà ń dẹ̀ ń dé, a máa wò ó pé nú àwọn ọmọ mẹ́ta mẹ́rin tí mo bí yìí, ta ni mo fẹ́ fẹ̀yìn lẹ̀ fún tí ò ní bẹ̀yìn mi jẹ́?
Ọ̀rọ̀.
So àwa wò pé a rí Mr. Akeem Taoreed gẹ́gẹ́ bí ọmọ tó ní làákàyè, tó gbọ́n, tó ṣe fi yangàn ní gbogbo ibikíbi, gbogbo ibi tá a bá dé, Mr. Akeem ṣe fi yangàn. Ó jẹ́ ọmọ tó mọ ọ̀rọ̀ sọ, ó ní làákàyè, ó gbọ́n, ó mọ béèyàn á ti tó nǹkan ní wá ń tó bọ̀ látìgbà yẹn, látìgbà táwa ti kó ń bẹ. Ọlọ́run ò jẹ́ kó dàrú mọ́ lọ́wọ́. So torí pé ọmọ tó bá fẹ́ dàgbà, tágbàlagbà bá sọ̀rọ̀ pé báyìí ni ọ ṣe, ó máa tẹ̀lé. Ìyí ló ń guide Mr. Akeem látìgbà yẹn out of this date. So Ọlọ́run wá jẹ́ kó bàjẹ́, ń wá ń tẹ̀síwájú ní gbogbo ibikíbi. So wọ́n ń yìn, wọ́n ń pọ́nlé, ó bá dọ̀la òní dẹni àbùkù lágbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ ń wá ń bẹ ní Pump and Shell, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ sọ̀pọ̀ ọdún láyé, láàyè lálàáfíà ara. Irú eléyìí, Ọlọ́run ò ní jẹ́ kó tán ní Pump and Shell. Bí ọ̀rọ̀ tí mo sọ lákọ̀ọ́kọ́ ni pé ìfẹ́ ó ṣe pàtàkì. So ẹ má jẹ́ kífẹ́ ó kúrò láàrin ara yín.
Ẹ fẹ́ràn ara yín. Gbogbo ibi tí ń bá ń dá láyé yìí, ìfẹ́ ló wọ́n ṣe kí ni ìfẹ́ jọba ń bẹ̀ ni. So ìfẹ́ náà, Ọlọ́run ò ní jẹ́ kó tán láàrin ara yín.
Àmín.
So Ọlọ́run ó jẹ́ ká sọ̀pọ̀ ọdún láyé láàyè lálàáfíà ara.
Àmín. Àmín.
Mo dúró báyìí, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Ọ̀pátá.
Progress.
Ọ̀pátá.
Progress.
Progress.
All pattern.